Mi.
Abugadulala ìdálá àtọ́lá.
Torí ọ̀la àwọn ọmọ wa má jẹ́ ká kọ́ra o.
Abugadulala ìdálá àtọ́lá.
Àtọ́lá. Kò síbi tí ṣe ò máa sí nílé ọkọ, ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ ń mú mọ́ra ni. Ìpìlẹ̀ ìfẹ́ ní kárò ká má kọ́ra o, ewu ibẹ̀ ó pọ̀ lápọ̀jù kárò tọmọ.
Kò síbi tí ṣe ó máa sí.
Kò síbi tí ṣe ò sí nílé ọkọ. Alájà àtúntìdé lọ́tún, bàbá mi, bàbá bíbá pẹ̀lú ṣẹ́fì àyàwó.
Ibẹ̀ ọ̀pọ̀ lápọ̀jù kárò tọmọ.
Kó má síbi tí ṣe ò má sí nílé ọkọ, ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ gbogbo wọn wọ́n ń mú mọ́ra ni. Ìpìlẹ̀ ìfẹ́ ní kárò ó ká má kọ́ra wa o, ewu ibẹ̀ ó pọ̀ lápọ̀jù kárò tán.
Kò síbi tí ṣe ó máa sí nílé ọkọ.
Saoty Arẹwà ọgbọ́n orí, Aláwọ̀ ṣẹ́bi ọgbọ́n orin, ó yàtọ̀ síra wọn ó bá bá rọ́ lọ́gbọ̀n ká mọ̀ parọ́ lọ́gbọ́n.
Ébà Saoty bàbá Abibùdé ojúlówó ọmọ oríkún bàbá aláṣà bíi kápá lábẹ́ni ẹ kò mú ẹ bọ́dọ̀ bá rẹ̀ kún tó bá jẹ́ torin ẹ má ṣe méjì sáfẹ́fẹ́ Ọlọ́run ló fi rán káfọ́nì dájọ́ pé lágbòye ó ti pẹ́ gan ni àlìkálí bí ṣe rè oríṣiríṣi ni àti fìdá fọ́kọ níyàwó wọn ti la ṣeun àfigbélé tó ti fẹ́ dàwó tún kọ́ lódìdí àníyàn ọmọ sóbì tó dàrú yanjú lẹ́sẹẹsẹ àfipẹ̀tù sọ́kọ́ níbi inú bó ṣe gbóyin wá júwe ẹ̀sìn káfí má ṣẹ̀sìn kí ló ló ń sọ ló jẹ́ káwọn tí wọ́n jọjọ gbọ́n tí wọ́n ń gbórin wá wọ́n panupọ̀ pẹ́ lásìkò yìí nínú olórin Professor Emeritus lóye lọ́gà wọn.
Kò síbi tí ṣe ó máa sí nílé ọkọ.
Kò síbi tí ṣe ò sí nílé ọkọ. Bàbá máa bú bàbá máa bú bá.
Ìpìlẹ̀ ìfẹ́ ní kárò ká má kọ́ra wa o, ewu ibẹ̀ ọ̀pọ̀ lápọ̀jù kárò tọmọ.
Ṣẹ́fí wàrà wọ́n kì í ṣàná ó ti pẹ́ gan ni. Láyé dúdú tó láti ń bọ̀ wá láti ń dánmọ́ oko. Wọ́n ti ń kúnlẹ̀ káwá káàsán ní iṣẹ́ orin. Kátó máa kẹ́yìn good morning pèsè jíire. Àwọn gbọ́rọ̀ àwọn tí ó yẹ wọ́n sọ pọ́nmọ́kọ. Ẹ̀sán nǹkan náà tó kù tó tún yẹ ká forin sọ. Tẹ̀mí bàlábíà ó ti wì lágbólé orin. Lókè òkun lórí lágbàáyé náà ti ń gbórin wa. Kàńdó sọnà yẹn náà rè ó tán pẹ́ fún wa. Ọmọ ogun wa náà yẹn padà wá ń jẹ́ bàbá oko. Ó jọra wọn ní tòótọ́, ẹ má fi wéra wọn. Irú aláǹgbá ó ṣe fi wé tán ní tó bá jẹ́ torin. Aláfiwé mi ṣọ̀wọ́n nídìí iṣẹ́ orin.
Ẹ káàsán gbogbo ara lé olúwa. A tún ti dé sórí ètò wa, ètò wa ní nínú ìdílé wa, ìdílé wa, ìdílé aláyọ̀, ìdílé olóyin, ìdílé wa ò ní bàjẹ́ o. A tún ti dé lọ́sẹ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tara ṣàṣà, ẹ máa lọ sí orí ìkànnì wa Radiant Waves bí ẹ ṣe máa ń pàdé wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní ọjọ́ jímọ̀jímọ̀. A tún ti dé lọ́sẹ̀ yìí. Èmi nìkan kọ́ ni mo wà ń bí, èmi àti olólùfẹ́ mi lórí afẹ́fẹ́ náà lájọ wà ń bí. Olólùfẹ́ mi, ó yá kí gbogbo ilé jẹ́ ká mọ̀ pa ti wá.
A kí yín ẹ̀yin olólùfẹ́ wa pátápátá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà pé a kú déédé àkókò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like wa tẹ́ ń kọ́.
Yàtú níbi àìní faradà ní o nínú ilé ọkọ. Ẹni bá fẹ́ pè ní lọ́kọ̀ ṣẹ́ àmọ́ tó máa ṣe iṣẹ́ líle tá ó lè jẹ́ o, èyí tá ó lè jẹ́ o, tá ó lè jẹ́ o. Ébà iṣẹ́ líle tá ó lè jẹ́ máa ní àṣẹ ẹrù tọkọ yín ó lè gbé torí ẹ fẹ́ kọ́kọ́ supermarket kálá fẹ́rẹ̀ kọ́ ṣó lè bọ́ sí ni perfect man tó ń wá àǹtí irọ́ ló fi pa kò lè rí ohun tó fẹ́ tán màmá nínú ilé ọkọ. Ẹ lọ béèrè lọ́wọ́ dáàdì lé pé ṣé mọ́mí dá, ẹ tún béèrè lọ́wọ́ mọ́mí pé ṣé dáàdì.
tí àwẹ̀ bá ti pé 20, láàrin 20 yẹn sí 30 yẹn or 29 lèyìn ó ti máa wóoru náà.
Mo gbọ́ lẹ́nu àwọn bàbá wa kan náà tó ń sọ̀rọ̀ nínú afẹ́fẹ́ pé à òru tí
Kiri kọ́lọ́n jẹ́ ká ṣe kòńgẹ́.
Àmì bí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ṣe máa ń sọ pé tó àwọn téèyàn bá ti ẹ̀yàn dáadáa, kéèyàn gbàdúrà pé Ọlọ́run tú yàn fún mi.
Túyàn Bẹ́ẹ̀ ni, òru àtúnyàn ni.
Ti yé mi. Ọlọ́run á túyàn fún gbogbo wa pátápátá.
Òru àtúnyàn ni. Àmín. Àmín.
Tẹ̀mí bàláfíà ó ti wì lágbólé orin lókè òkun lórí lágbàáyé náà ti ń gbórin wa. Tàǹdọ́sọ náà yẹn náà rè ó tọpẹ́ fún wa. Ọmọ ogun wa náà yẹn padà wá ń jẹ́ bàbá oko. Ó jọra wọn ní tòótọ́, ẹ̀ má fi wéra wọn. Irú aláǹgbá ó ṣe fi wé tán ní tó bá jẹ́ torin. Aláfiwé mi ṣọ̀wọ́n nídìí iṣẹ́ orin. Ohun àtẹ̀dẹ̀ ló sọ mí tó alágbolé orin. Ó ṣe wá kú táwa fi lágbolé orin ò lọ́la káyé má sọ pé mọ́ nídìí iṣẹ́ orin.
Kò síbi tí ṣé ó máa sí nílé ọkọ, ṣùgbọ́n aláròjinlẹ̀ mọ́ra ní.
Ṣe kò síbi o.
Ká má kọ́ jù ká.
Ìyá tíyá wa jẹ́ ní àná títí wá fi dá làwọn ìyàwó tá a fẹ́ ní èní rí fi ń kókó. Sùúrù tíyá wa ní ní àná tán fi ń jèrè wa làwọn tẹ̀lé ń rí sí àyè tán fi ń kókó. Kágbé má ta lémi kásì kọ́ nínú ilé ọkọ ló ń dẹrù ìyàwó ẹ nínú kíá nínú ilé ọkọ. Ìgbéyàwó.
Ìyàwó mi, ẹ sówárí nínú òru Lailatul Qadri náà, a máa ń ṣe ètò kan tí àwẹ̀ bá ti ń lọ sópin, a máa ń pè ní jákà.
Jákà.
Jákà yẹn ni wọ́n máa ń yàn tí èèyàn máa yàn, wàá yàn tìyàwó ẹ̀, wàá ṣe tọmọ, wàá ṣe tọmọ tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n ká mọ̀ wò pé bóyá bí ìlú ṣe ní sìn, èmi ò ní ṣe o. Ọ̀kẹ́ lómi wá wò pé ráìsì ló yẹ kó ń lò, kó wá wò pé wo ráìsì yẹn tí wọ́n jẹ́ lọ lo gàrí. Dìmọ̀ tó bá ṣe ṣe sí, dìmọ̀ tó ṣe rí àánú Ọlọ́run gbà sí ni. Àwọn wo náà ní ká fún jákà? Kò pọ́n dandan ká gbé lọ báyìí mam. Ẹ wo ara lẹ́yìn tẹ́rí pé ó ní assistant oúnjẹ, ẹ lọ gbé fún. Ẹ wo ara lẹ́yìn tẹ́rí pé ó ní assistant owó, ẹ fún lówó, ẹ fi establish ẹ, kò fi ṣe business. Ẹ ní lọ́kàn pé jákà lẹ fi yàn. Ẹ tẹ́rí pé ó ń tata, tẹ́rí pé bẹ́ẹ̀ bá fún 50,000 yóò kà bùkátà ata ẹ̀ táwọn ọmọ rẹ̀ ó mọ̀ jẹ́ ń bẹ̀, tọ́dún bá lọ tínú rẹ̀ ó dùn, ẹ fún.
Kì í ṣe pé bíi bára.
Òun ṣe bí bára nìyẹn.
Gbogbo kọ́ ló ń tiẹ̀ ṣàánú wa gbogbo wa ní Nàìjíríà gan-an. Ṣé gbogbo wa àfùwà gùn tiẹ̀ ti fẹ́ dùn ní bára?
Kọ́ ló ń ṣàánú wa níbi tí ìlú dé dúró.
Níbi tí ìlú tó bá wa dé nìyí.
Àfi kọ́ ló ń là wá ibi tọ́ lọ nífẹ̀ẹ́ wa dé Nàìjíríà sí. Bóòrùn bá mójú tá a bá bẹ lọ́run kó rọrùn fún wa, yóò fún wa lórùn.
Bẹ́ẹ̀ ni.
Bójú bá pọ̀ tá a ní kọ́ lọ́run fún wa ní òjò, yóò fún wa lójò.
Ọlọ́run tẹ̀ nífẹ̀ẹ́ wa ní Nàìjíríà lọ́pọ̀, ó nífẹ̀ẹ́ wa.
So kọ́ ló ń ṣàánú wa. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn olórí wa náà ọlọ́ba kó sí wọn nù.
Àmín.
Ọlọ́dẹ là wá, torí Bíbélì sọ pé bó ti wulẹ̀ kó rí, òun ó ṣàánú fún àwọn tí òun ó ṣàánú fún.
Bẹ́ẹ̀ ni, bó ṣe sọ nìyẹn.
Nínú àwọn tí ó ṣàánú fún làwa wà.
Àmín.
Nínú àwọn tí ó ṣàánú fún lẹ́yìn olólùfẹ́ wa náà wà.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Ń ṣe láti ní sóun lọmọ ẹni òwò ọmọ ojú kan ló lè pé ká lè ní sinmi, torí ìfẹ́ ọmọ tá ń bí kò lè nípọn ni. Ọmọ tí bàbá kan ìyá kan náà bí wọ́n ṣe fẹ́ràn ara ẹ ò lè fi ìwé bàbá ọ̀tọ̀ ṣó lè dọ́gba ni. Ìṣọ̀kan wọn lọ́hùn ló lè tó kábẹ́ lọ́hùn ni. Ọjọ́ ògbó là ń sọ̀rọ̀ ẹ̀ yìí ká lè ní sinmi. Lálẹ́ kọ̀ọ̀kan wá lè balẹ̀ pé ẹ̀yìn wa máa dà. Ọmọ ojú kan inú wọn aṣọ kan tó bá ń bára ṣe. Kábí sójú kan kí wọ́n gbẹ̀kọ́ lójú kan ṣoṣo. Wọ́n lọ orientation níbì kan lójú kan ṣoṣo. Àwọn Amẹ́ríkà analysis kan ẹ̀gbọ́n kan ṣe sọ. Wọ́n ní bí ilé ayé ṣe ń bàjẹ́ tó polúkúrúmuṣu. Ọba yẹn tó wà lágbàáyé wọ́n wádìí wọn. 60% ìdá 60 nínú ọgọ́rùn-ún wọn. Lọ́mọdé ìfọ́sí tó wà lágbàáyé kó nínú wọn. Olójú òtọ́jú ojú ẹ̀ mọ́ ojú wáyọ̀ pé òun kọjú olójú kọ́kọ́ tẹgbẹ̀rún kò tójú ẹ̀ ní.
Ìyàwó mi, wòye ìjọ mẹ́jọ ń sìn, àwa náà ti jọ wà bákan náà.
Gbogbo wa ti jọ túnú.
Àti túnú tá a ti ṣe Àti ṣẹ́nu lẹ̀.
Àti ṣẹ́nu lẹ̀. Àti bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan sí nǹkan.
So tá a bá tẹ̀ tún ti wá oníjọ́ ọjọ́ tí àwẹ̀ bá parí, tá a bá fẹ́ lọ kírun yídìlì fitri, a gbọ́dọ̀ jẹun lọ́jọ́ náà. So wà á tètè dáná oúnjẹ ni, kò ń sọ ọjọ́ tá a máa gbà wẹ̀ lọ.
Bíi Gálílì náà ni.
A gbọ́dọ̀ jẹun.
Bẹ́yìn náà mọ̀.
A gbọ́dọ̀ jẹun lọ báyé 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 jẹun tẹ jẹun jẹun Sunday tẹ ṣe gbogbo yẹn, bẹ́ẹ̀ làwa náà ṣe gbọ́dọ̀ jẹun. So tá a bá ti ń lọ, a gbọ́dọ̀ àjẹun gidi, a wọṣọ gidi, a mọ ọkùnrin ó mọ perfume sára tó ta ń sán, ètò dáná aṣọ wa ẹ àmì ìrasọ lọ́dún ètò onílé Lọ fọ̀.
Fọ́ lọ.
Kí o lọ kó tún ṣe àsọ̀nù.
gẹ́gẹ́gẹ́gẹ́ kó sọ́rùn ọrùn wa ò ní kọ́.
So àkádúpẹ́ pé a ti wà lálàáfíà. Ọlọ́run tún kà wá yẹ pé àwọn tí ó ṣe ọdún ilé, Ọlọ́run tó kà wá yẹ tá a ṣe Easter, tá a tún wo Ramadan náà lọ́ọ̀kan pé a tún fẹ́ ṣe ìtúnu àwẹ̀, Ọlọ́run kà wá yẹ, yóò sọ wá jùgbà náà lọ. Lágbára Ọlọ́run, ẹnìkọ̀ọ̀kan wa àìní fàìsàn ló gbà, àní kágóńgó sọdún, àrógò tiwa náà lò, àtẹ̀yìn àtòrí àwọn ẹ̀yin olólùfẹ́ wa ń lé ẹ̀ àjọ rógo wa lónìí.
Káyà ìyá kan oníjẹ́ ọmọ mi, mo máa kó wọn lọ. Ọmọ tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi, gbé lọ́fẹ̀ẹ́ lómi, tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi, ṣọlẹ̀ bá ẹ tọ̀. Onítọ̀hún fẹ́ ìwọ nìkan kó tún bímọ fún un. Èyí tó gbé wá fẹ́ àrùn kó ń kọ́ ní bàbá wọn. Àtẹ̀yí tágbé sílẹ̀ fún bàbá àti ìyá wọn ti lọ. Ìyá àjẹ́ àmọye ọmọ tó bá ń tọ́jú wọn. Ọkọ rẹ̀ tó kọ́mọ sílẹ̀ fún ṣọlẹ̀ tọmọ ni. Nígbà tójú mẹ́rin gan ṣì pé ká fi wéra wọn, ká má fà wọn ọmọ wá fún yà jẹ́ nílé ọkọ.
Kò síbi tí ṣé ń wà sí nílé ọkọ.
Bàbá mi ò mú.
Ṣùgbọ́n aláròjinlẹ̀ ń mọ́ra.
Wá sí wá nìyẹn.
Ìpìlẹ̀ ìfẹ́ ní kárò ká má
ẹ má gbọ́gbọ́. Àjàlá ẹ bá tẹ̀síwájú fún wọn.
Kárò tọmọ.
Ìrọ̀rí tó kúkú pọ́kà tó ní fún mọ́mí wa o. Tó lọ́kọ̀ òun fẹ́ lómi, wálé fóun fẹ́ kọ́kọ́ o. Kò sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kóun mi àfẹ́lé mi. Ṣọ́ máa ń sọrú ẹ tẹ́lẹ̀ ṣáá níbo lẹ ti gbọ́. Dágbára ọkọ tó lọ fẹ́ yàwó bá kúkú ti ta. Àwọn tó fẹ́ bú ẹ tẹ́lẹ̀ rí wa lọ́kọ ló lè lọ. Wọ́n lọ́fẹ̀ẹ́ lómi rọ́pò àrùn tí toró ti sọ́kọ ni. Ṣébi tẹjọ́ bẹ́tò náà dé ṣọyẹ kó kọ́kọ́. Ṣé bóyá ká bẹ̀rẹ̀ dé òwú tó bá ránṣọ ni? Ó jìyà pẹ̀ lọ́kọ̀ ó làtàn ó ló fẹ́ kọ́kọ́. Ó bá kọ́ bá bo bí sùn bí wálẹ̀ ó parí ọmọ. Ìwà àtàdàgbàdàfà ń kọ́ kí ló fẹ́ fi kún. Ọkọ mi ò wúlò síbi kan, irọ́ ló fi pa. Kórè bòjò owó ìwé nìkan lọ́kàn bá ẹ sọ. Màá lọ kó dágbé kó wà mọ̀ kó níbi tó fi dá. Ọkọ mi lówó kó.
Díà.
Yá.
Ó ga ọ, ẹ tí ẹ dẹ̀ dá nǹkan kan sọ nípa ọ̀rọ̀ Dámiláre yìí ná. Ó pè mí ná, ó pè mí ní ọ̀sán yìí tẹ̀tẹ̀ ló ń gbà yẹn. Ó pè mí, ó ṣáà tún sọ̀rọ̀ nípa wedding tó sọ fún mi yẹn pé ìyá ìyàwó òun ó pè, ó sọ báyìí, ó sọ báyìí, ó ṣàṣàlàyé fún mi lọ́rọ̀ kan ṣá. Ó wá ní ẹ pé àjára kún ọ̀rọ̀ yẹn pé ẹ mo ṣáà ń sọ pé daddy òun ló ní finance, pé ṣé látọjọ́ yìí náà ẹ tí ì tó sọ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ náà ni pé kí ló dé, pé mo ṣáà ní kó má worry, kó jẹ́ kí bàbá ẹ̀ wọlé, pé tẹ́ bá wọlé màá tún sọ fún yín pé à ń sọ pa wà lórí ẹ̀ lọ́wọ́.
Mummy Dámiláre, Orí pé bá a ṣe ń sọ̀rọ̀ ẹ látijọ́ yìí, mi ò dá sí i sórí kọ́lọ́sàánú wa ibi tí ọ̀rọ̀ àwọn ọmọ obìnrin sì dé.
Daddy.
Ẹ má jẹ́ kán tí wàá gbọ́n gbọ́n, ẹ má yẹ kán tí wàá gbọ́n gbọ́n, because ọ̀rọ̀ wà lórí ẹ o. Sáà jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán, mò ń padà bọ̀.
Kálẹ́mí kásì kọ́ ò nínú ilé ọkọ ló ń dẹrù ìyàwó ẹ nínú kíá nínú ilé ọkọ. Ìgbéyàwó tí ó ti pẹ́, kí ló dé o? Ìgbéyàwó tí ó ti pẹ́ ká ti yàtú níbi àìní faradà ní o nínú ilé ọkọ. Ẹni bá fẹ́ pè ní lọ́kọ̀ ṣẹ́ àmọ́ ohun tó máa ṣe. Iṣẹ́ líle tá ó lè jẹ́ o, èyí tá ó lè jẹ́ o, tá ó lè jẹ́ o, ẹ́ẹ́bà o. Iṣẹ́ líle tá ó lè jẹ́ ló máa ní a ṣe. Ẹrù tọkọ yín ó lè gbé torí ẹ fẹ́ kọ́kọ́. Supermarket kálá fẹ́rẹ̀ kọ́ ṣó lè bọ́ sí ni. Perfect man tó ń wá àǹtí irọ́ ló fi pa. Ò lè rí ohun tó fẹ́ tán màmá nínú ilé ọkọ. Ẹ lọ béèrè lọ́wọ́ daddy lé pé ṣé mummy dá. Ẹ tún béèrè lọ́wọ́ mummy pé ṣé daddy mi dá. Wọ́n ní rárá pé màá ní ìgbín lọ́kọ láya wọn. Lọ́ọ̀dẹ̀ ìyàwó ọdẹ àyàtọ̀ tó bá rẹran jẹ. Bí yàtọ̀ ò bá sí ní ẹ̀kẹ́ ẹni jayẹ ọdẹ.
Díà, ẹ wo, ẹjá tètè yanjú ọ̀rọ̀ yìí o, torí ọmọ yìí ó ti ń think otherwise, ó ti ń wò níwò pé ah, kí ló wá ṣẹlẹ̀ ẹ tí daddy ò sọ̀rọ̀, tí mummy náà ṣáà ń post òun tó ń post òun kọ́mọ fún mi má tiẹ̀ máa wò pé bóyá ànífẹ̀ẹ́ òun.
Àsìkò ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tó sọ báyìí.
Ẹjá ṣe nǹkan tá bá máa ṣe díẹ̀ kí n kó kọ́lá ya má ya kọ́lọ́kọ́ mọ́kọ́.
Mummy Dámiláre, mummy Olúwa Dámiláre, ṣó máa gbọ́?
Kì í ṣáà ṣe pé owó tẹ máa ná ló jẹ́ kíní fún Mo ń gbọ́ Daddy wa.
Mummy Olúwa Dámiláre, ṣó máa gbọ́? Sórí tí a bá máa ṣe wedding fún Dámiláre, ìyẹn kọ́ ni problem wa.
Àìmí náà mọ̀.
Sórí àwọn ọmọ sìn, èmi ò lè ṣe wedding lábàáyé pé mo bá ronú nínú ìyàwó Dámiláre. At least ó kéré jù, máa máa oyún oṣù 3 nínú ẹ̀. Mi wàá lè ṣe wedding tán kọ́ ẹ pé lẹ́yìn ẹ̀ wàhálà lẹ́tùn wa máa kó bá mi pé kí ló dé tí Náà.
Daddy Dámiláre. Oyún?
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi.
Ẹ tún gbà mí o, ọkùnrin ló tún sọ eléyìí. Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ kí n máa sọ pé oyún ò ṣòyún? Bẹ́ẹ̀ mi lóbìnrin.
Nígbà wàhálẹ̀ bá délẹ̀ tán, o ò ní dúró obìnrin mọ́, ọrùn tèmi náà ló tì sí.
Daddy Dámiláre, oyún.
Tí ó bá lóyún oṣù 3.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ní church tọmọ yìí ń lọ, gbogbo necessary test náà máa ṣe o.
Ó lè mí.
Tẹ́ ẹ mọ̀ pé kò lè possible o.
Kò sí tí ó pọ̀ sí o. Títọ̀ ọ̀rẹ́ mi tí mo lọ lẹ́kọ̀ọ́, á ti sọ fún pásítọ̀ nǹkan tèmi fẹ́ nì kán lọ sọ ntí dájú mi fẹ́, Ọlọ́run ó bless wọn, Ọlọ́run bá wọn fámi sí, kán lọ fúnra wọn lóyún.
Ẹ mọ̀
Tán bá ti fúnra wọn lóyún, wedding ti hold. Kódà gbogbo nǹkan tán bá ná fẹ́, mo fẹ́. Kò wá ṣe pé yóò wá lóyún tán, ẹ yóò wọlé tán, eré pé kó lè bímọ, kó lè lóyún ni màmá sá kiri.
Ah, ah,
Àwọn ọmọ sì tọ́ pé gbogbo nǹkan ara wọn báyìí.
Daddy Dámiláre, kí lè gbó lẹ tún mọ̀rọ̀ lọ? Ẹ wo bí tẹ́ ẹ tún wá gbà yọ. Ṣé nǹkan tó wà nù yín látọjọ́ ilé tẹ́ Kí ó dàn, kí ó dàn, kí ó dàn.
Ẹ bẹ́ẹ̀ mi ṣe ń rọ ẹ̀yin òró bẹ́ẹ̀. Ntẹ́mi ń rọ Ẹ èmi ń wò pé
Tọ́jọ́ dẹ̀ ń lọ. Ìyá ìyàwó dẹ̀ ń pe ọmọ, ń bi ọmọ pé kí ló dé táwọn òbí rẹ̀ tí wọ́n wà mọ́ lẹ́yìn tá a ti yọjú bí ẹ̀ẹ̀mejì yẹn. Wọ́n expect ká yọjú, ká jọ seal.
Ọmọ tí wọ́n ń wò yẹn.
A dẹ̀ ti ṣe introduction díẹ̀, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Ẹ síbi introduction kò mí, kò sígbà tá a lè ṣe wedding láti ṣe introduction.
Ó dáa o, ó dáa, mo ti gbọ́ tí
Lẹ́yìn ṣàfihàn láì gún máa bá wọn wí. Àlìtìkù ká sọ fún ẹrú pàmò sọ́dọ̀ mọ́. Àníkáwù ká sọ fóbìnrin wípa mi afẹ́. Tó bá fẹ́ mọ́ àdéhùn ní lọ́dọ̀ lọ́wọ́ ọba. Àtọ́lá ìkọsílẹ̀ ní láàrin ọkọ láyà. A kì í ṣe irú ẹ̀ láàdá.
Ah, ah, ibi tẹ́ ẹ tún gbà yọ, ẹ̀rù tún bà mí, ẹ̀rù yín bà mí o, Daddy Dámiláre.
Ntẹ́mi ń wò nìyẹn, ìyá Dámiláre.
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ tẹ́ fi sọ pé kọ́mọ yìí máa lóyún?
Ntẹ́mi rí wo rí Ṣe báwa la wà ní gbòòrò tá wà ń ta tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni.
Ẹ̀ẹ́n, ṣé nísìnyí àwọn ọmọ tó yẹ pé gbogbo wọn báyìí wọ́n ti sẹ́yìn tán, gbogbo ara wọn náà ti tà tán. Wọn kọ kò sí Kò síbi tó yàrá dẹ gbogbo àwọn ọmọ yẹn sìn kọ́ ló ń ṣàánú wọn ni o.
Ah, Daddy Dámiláre.
So mi lè máa sáré kiri pé àṣẹ wedding tán ọ̀.
Daddy Dámiláre. Ṣe bẹ́ẹ̀ ẹ rí pójú fún mi tutù.
Ojú tutù kan wà.
Fún mi ń ṣọmọ bẹ́ẹ̀, kì í ṣe oníranù ọmọ. Ó yé mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ó ti yé mi.
Àwọn ọmọ tó wo wọ́n mọ
Ṣùgbọ́n ọmọ tí mò ń wò yé ọmọ dáadáa, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé fún mi Dámiláre gan máa ń sọ pé irú obìnrin bẹ́ẹ̀ ṣọ̀wọ́n láwùjọ obìnrin.
Òǹkọ́ ni ó sọ.
Ha.
Jẹ́ tó bá wọlé dé ni ó tó mọ̀ wẹ̀, ṣùgbọ́n gbogbo tí gbogbo wẹ̀ mi ní kó mọ̀ fẹ́ o. Tó bá ti lóyún tí mo róyún nú ẹ̀ ẹ̀ ṣíkè náà ní tó bá fẹ́ wedding ni a lè má mú kọjú oṣù yẹn, kò sí ní tí mo fẹ́ ná tó.
Ọmọ yìí ṣáà ń tẹnumọ́ pé daddy ń sọ pé kóun ṣe ohun tóun sọ, ṣe nǹkan tí mo fẹ́ Kó sọ dé gbogbo mi.
Mo ti sọ fún Dámiláre. Mo ti sọ fún. So ohun tó lè ṣe nìyẹn tí mo fi lè ráyè pé mo fẹ́ ráyè títí ẹ o.
Fẹ́lẹ́ mi ṣọ́ máa ń sọrú ẹ tẹ́lẹ̀ ṣáá níbo lẹ ti gbọ́. Dágbára ọkọ tó lọ fẹ́ yàwó bá kúkú ti ta. Àwọn tó fẹ́ bú ẹ tẹ́lẹ̀ rí wọn lọ́kọ ló lè lọ. Wọn lọ́fẹ̀ẹ́ lómi rọ́pò àrùn tí toró ti sọ́kọ ni. Ṣébi tẹjọ́ bẹ́tò náà dé ṣóyẹ kó kọ́kọ́. Ṣé bóyá ká bẹ̀rẹ̀ jèrè òwú tó bá ránṣọ ni. Ó jìyà pẹ̀ lọ́kọ̀ ó làtàn kó ló fẹ́ kọ́kọ́.
Daddy Dámiláre.
Ìyá Dámiláre, so orí ọ̀rọ̀ yìí ló tún wà báyìí.
Tó bá tí Fúnmi bá ṣáà Ẹ ní sùúrù, ṣé tí Fúnmi bá ṣáà ti lóyún báyìí?
Ah, kò sí nǹkan kan, Kò sí wàhálà mọ́, kó lọ lóyún ni.
wàhálà.
Torí mi lè parọ́ fẹ́ tó bá rí nǹkan táwọn ọmọ yìí ń dánwò, kọ́mọ tí ò pọ̀ 13 years kó lóun ṣe òun ṣe nǹkan tí ẹ̀yin obìnrin máa ṣe pé òun ṣe prevention, Family planning, ọmọ tí ò tí bímọ kankan.
Family planning. Ha.
Kí ló lérò pé ó lè yí padà sí fún wọn? Kọ́mọ 15 years, ọmọ 16 years kó lóun ṣe prevention, òun ṣe family planning.
Hey.
Ẹ jọ, nígbà tí ọmọ bẹ́ẹ̀ bá dé, ṣé èmi ni tí mo á ṣe wàhálà, tí mo dọ̀bálẹ̀, tí mo náwó, tí mo nára, tá a gba ọ́, tá a ṣe gbẹ, èmi náà ní kí tó wá máa lọ sórí òkè kan, bọ́ sórí òkè kejì, kí n máa ní àwọn àfa ẹ̀ máa bá ń bẹ lọ, tọmọdé mọ ogun tó ń jà, tí ó dẹ̀ ní sọ fún wa pé ibi tógun ti ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n tó bá yẹ kó ti lóyún, á mọ nǹkan tá a fẹ́ kówó lé, á mọ nǹkan tá a fẹ́ dọ̀bálẹ̀ lé.
Kò kúkú dùn mí.
So kọ́lọ́ ń ṣàánú wa.
Mi sọ̀rọ̀ sí yín o, kò kúkú dùn mí. Olè náà ló mẹ́sẹ̀ olè tọ̀ lórí àpáta. Bẹ́ẹ̀ ọkùnrin náà lẹ bá yé wọn jẹ́.
Bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ náà lẹ sọ wọ́n dìdàkudà.
Àwọn náà kọ́ Ká sọ pé tìlú ìsọ wọn dà ní, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ tún lu ọmọlúàbí ẹ̀.
Ìsọ wọn dà.
Àwa kò ń ṣe gbogbo ọkùnrin náà ló ya.
Ṣé ká wá pé fún mi ní báyìí, ká pé jókòó, àbí òun àtọkọ rẹ̀ Dámiláre ó jọ lọ máa yanjú?
Ìwọ ló mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe, obìnrin náà ni ẹ̀yin náà lè sáà mú wá. Ẹni kẹ́ mọ̀ ẹni kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀.
Ibi tẹ́ ẹ gbà yọ sí mi,
Sàlásùn lè ṣàfihàn láì gún máa bá wọn wí. Àlìtìkù ká sọ fún ẹrú pàmò sọ́dọ̀ mọ́. Àníkáwù ká sọ fóbìnrin wípa mi afẹ́. Tó bá fẹ́ mọ́ àdéhùn ní lọ́dọ̀ lọ́wọ́ ọba. Àtọ́lá ìkọsílẹ̀ ní láàrin ọkọ láyà. A kì í ṣe irú ẹ̀ láàdá ṣùgbọ́n ó ébà. A kì í ṣe irú ẹ̀ láàdá wípa fẹ́ kọ́kọ́. A kì í fi irú ẹ̀ ṣe ẹ́ wípé ó fẹ́ káyà. Ìyá kan oníjẹ́ ọmọ mi, mo máa kó wọn lọ. Ọmọ tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi gbé.
Lọ́fẹ̀ẹ́ lómi tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi ṣọlẹ̀ bá ẹ tọ̀.
Ah, ẹ wá bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bàbá Dámiláre ní àfi dandan páàkì fún mi lóyún ká tó sọ ìgbéyàwó o. Ẹ wo ibi táwọn ọmọ ìbáyé dé, ẹ wo nǹkan tó ń sayé dà. Ẹ wo ibi tó ń báyé dé, ẹ wo nǹkan tó ń sayé dà. Àbí bò la ti wá fẹ́ ṣe eléyìí sí báyìí? Ibo la fẹ́ kọjú eléyìí dà báyìí?
Kọ́lọ̀ ń ṣàánú wa.
Odò wo là ń dọ̀rùn la eléyìí sí báyìí táǹgùn ti ń kún náà?
Àwọn ọmọ yẹn, ibi tí ọkàn wọn wà báyìí ó ju tàwọn tó ti jẹ́yàwó lé lọ.
Bó ní ṣe wá ṣe báyìí?
Àfi kọ́lọ̀ ń bá wa ṣàánú wọn. Kí eléyìí dẹ̀ máa jẹ́ ọ̀rọ̀ ìṣítí fún gbogbo àwọn ọmọ tó wà nílé. Ẹni tó wà ní vogue la fẹ́ máa ṣe, ẹni tó wà ní vogue la fẹ́ máa ṣe, òun bọ́ sọ́délé, òun tọ́ ilé bọ́ sọ́délé, òun ṣe family planning. Ẹ lọ wo many people wọ́n sì tó bá délé ọkọ, ìgbà yẹn ni wọ́n ní problem ọmọ bíbí. Ìyá ọkọ, bàbá ọkọ wọn ò ní sùn, ìyá ìyàwó, bàbá ìyàwó wọn ò ní sùn, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
So kọ́ lọ ṣàánú wa.
Gbogbo àwa obìnrin, gbogbo àwa ọ̀dọ́, gbogbo àwọn àpọ́n tán wà ń ta tẹ̀ ń wò pé lọ́jọ́ wo lọ́jọ́ wo náà ni ó sọ pé congratulation, ìyàwó wọlé ọkọ, ìyàwó amúyàwó relé ọkọ. Hey, ẹ já mọ̀ nǹkan tá à ń ṣe. Àwa obìnrin, ohun táyé bá sọ wá dà, òun náà máa fi bú wa bó dọ̀la. Ṣe láwọn ọkùnrin, nǹkan tó bá sọ wá dà, òun náà fi bú wa. Ṣe bẹ́yìn náà ń gbọ́ Daddy Dámiláre nǹkan tó sọ? Ṣe bẹ́yìn náà ń gbọ́? Ṣe bẹ́yìn gbọ́ gbogbo nǹkan tó ti rí ń ta tó mú wá sínú ilé gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀, òun lè máa tu, òun lè lọ máa fowó bẹ àáfàá kan máa bá òun bẹ Ọlọ́run. Àwọn obìnrin, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Àwa ọ̀dọ́ tá a wà ń ta tá a tí ì máa rí i, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ má jẹ́ ká wo owó, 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 owó náà kọ́ ní gbogbo ẹ̀. Ẹ já wo ọjọ́ iwájú wa, ẹ já wo ọjọ́ ọ̀la wa pé kí ló fẹ́ bí ẹ́. Èwo ni tìyàwó tán mú wá sínú ilé àná níbi tó ti fẹ́ lọ́kọ, tó jẹ́ pé bàbá ìyàwó, bàbá ọkọ náà ó ti tún yẹbẹ̀ wò rí, ó ti tún yẹbẹ̀ wò rí. Ẹ̀gbọ́n ọkọ tó fẹ́ fẹ́ ìyẹn náà ti débẹ̀ rí níbi tó ti ń ṣe oríṣiríṣi káàkiri. Ẹ ti ẹ̀ wò, wọ́n ti ẹ̀ ń lò wọ́n ní lóríṣiríṣi níta nísìnyí. Wọ́n ń lò wọ́n ní tẹ́bárẹ́lẹ̀ wọ́n ti lò ìmí à máa gbó bí ajá, ìmí ìdí à máa yọmi, ìmí oríṣiríṣi nǹkan lá máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ já mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ má jẹ́ kán sọ wá dìdàkudà, ẹ má jẹ́ kán sọ wá di apẹ̀rẹ̀ àjàṣẹ́. Bídìí bá bàjẹ́, tónídìí ló máa dà. Àwọn obìnrin tá wà ń ta.
Ìyàwó mi. Condition tó tiẹ̀ wá ń lò sí kò ní pé kí obìnrin sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Ẹni abiyì ni Ọlọ́run ṣe obìnrin láwùjọ. Ẹ protect gbogbo nǹkan tọ́lọ́run fún yín, ẹ dáàbò bò. Tó bá jẹ́ sẹ́lẹ̀ fẹ́ kọ́ ẹ̀kọ́, ìwọ tó bá kàwé, tó ti jáde yunifásitì, jáde polytechnic, tó bá tí ì rí school ibi kankan wọ̀ bíbi iṣẹ́, lọ wáṣẹ́ kéré kan kó máa fi pawọ́dà. Ayé ti di online business nísìnyí. Wá bag máa tà, wá bàtà máa tà, wá something máa ṣe lórí online.
iPhone náà.
From there you make money. Ó yàtọ̀ sí pé kó máa ṣáà up and down, kó máa lọ, kó máa ṣáà up and down, kó máa lọ yàrá dẹ̀.
iPhone yìí.
Gbogbo àwọn tẹ́ ń lọ bá yẹn, gbogbo àwọn babaláyé tó ń kó fún yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ pé ní tá a bá fẹ́ tà, a máa ń bọ̀ ni? Ẹni tá a bá fẹ́ tà, a máa ń bọ̀ ni. Ẹlòmíì, wọ́n ti gba gbogbo ọmọ tó yẹ kó bí láyẹ̀, wọ́n ti gbà lára rẹ̀ tí ò dẹ̀ mọ̀. Gbogbo owó ọ̀hún náà tó bá jáde lọ tó bọ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe kí ẹnì kan lọ kó 100,000 jáde látọ̀dún tó ti ṣe.
Wọn ò lè rí kó.
Wọn lè rí kó jáde. Ẹjọ́ kí wàá ní wa ló gbà lọ.
Ibi owó gbà wá lówó gbà lọ.
Àwọn tó dẹ̀ ń tẹ́pa, tó ń ta minerals nǹkan kan, wọ́n ń ṣe àjọ, wọ́n ń gba 100,000, wọ́n ń gba 200,000. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ wá lé, kò ń ṣe obìnrin nìkan, àwa bàbá náà, ẹ jẹ́ ká máa ṣọ́mọ wa, ká mọ movement wọn, especially ọmọ obìnrin. Ẹ jẹ́ ká mọ movement wọn. Bó tẹ̀ jẹ́ pé àwọn bàbá burúkú ti wà, bàbá rere dẹ̀ pọ̀. Ẹ mọ movement wọn, ẹ mọ time tó ń ṣe period wọn, ẹ mọ time tó ń ṣe nǹkan wọn. Ẹ jẹ́ kí yẹ monitor ẹ quite alright. Ẹ má sọ fún un tẹ́ fi máa lọ wọ́n school, ẹ má dágbére fún un. Ẹ lọ yọjú sí, ẹ kàn gbé mọ́tò lọ lójijì, ẹ lọ wo bẹ̀ wò. Kò ń ṣe pé ẹ máa fọmọ sí school, ẹ wò pé ẹ ó ti bọ́ university, ó náà ti di graduate nìyẹn.
Òbí mi títí tọmọ ẹ fi parí ọdún 6, kò mọ kókó.
Ti jáde kò mọ̀. Ọdún kan tó ti sanwó semester kan báyìí, kò sanwó mi mọ̀.
Kò mọ kókó mọ́. Kò wẹ̀yìn wò mọ́.
Bóyá sanwó yòókù kò mọ̀. Iṣẹ́ wo lè fẹ́ kọ́ ọmọ náà máa ṣe, ọmọ tó ń kàwé lọ́wọ́? Tí ń bẹ̀rẹ̀ pé Jídé Dèjì ló ti ń gbé mọ́tò wá yẹn, Dayọ̀ ló ti ń gbé kíní kan wá yẹn, ẹ ti ẹ̀ ń láìtẹ̀ sí nǹkan tí ó dáa. Ẹ jẹ́ ká dúró dásìkò Ọlọ́run.
Ọmọ òṣàgbàfọ̀.
Gbogbo nǹkan tẹ̀dá bá máa jẹ́, ẹ rójú olè ẹ mú.
Ó ń kaṣọ wálé.
Gbogbo nǹkan tẹ̀dá bá máa jẹ́ ló máa jẹ́. Ẹ má jẹ́ kí a máa fi ẹnìkan compare ọmọ wa, ká máa wá poison àwọn ọmọ yẹn débi pé àwọn ọmọ yẹn máa wà frustrated láti lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. Ọmọ tó wà nílé tó jókòó tí ò tí ì máa rìn, ẹ bẹ̀ lọ́n tí ẹ bá sọ̀rọ̀, ẹ study, ẹ wò wà kan tó ń wù tí ò dáa. Gbogbo nǹkan kọ́ ni àfà, gbogbo nǹkan kọ́ lóògùn, gbogbo nǹkan kọ́ ni ẹ bẹ̀ lọ́n. Ẹ kọ́ study ọmọ yín obìnrin yẹn náà, ẹ wò wà tó ń wù tó yẹ pé wà yẹn ló ń jẹ́ kó ní àmúbọ́. Ẹ kọ́ wò wà yẹn, kẹ́ treat wà yẹn náà. Ẹ wò yìí tó jọkùnrin tó yẹ pé òun náà obìnrin òdó lọ́dẹ̀, ẹ study ẹ, bóyá inú bíbí ẹ ló pọ̀ jù, nǹkan báyìí, nǹkan báyìí, ẹ pé, ẹ pé jókòó, ẹ bá sọ̀rọ̀ lọ́hùn, ẹ bá sọ̀rọ̀, ọlọ́gbà fún wa.
Toleration lọ́rọ̀ gbéyàwó tó bá ń fẹ́ra wọn.
Kò síbi tí ṣé ó máa sí nílé ọkọ, ṣùgbọ́n aláròjinlẹ̀ mú.
Òbí, ẹ jẹ́ kí ọmọ obìnrin jẹ́ best friend wa. Àwa òbí, àjàjà àwa obìnrin, ẹ má jà á le jù. Mí ní ká má le o, ẹ le díẹ̀, ẹ dẹ̀ díẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn jẹ́ best friend wa. Tọ́mọ yín bá jẹ́ best friend yín, kò ní kó sọ́wọ́ third party tó máa ṣì lọ́nà. Tí ọmọ obìnrin yín tó bá jẹ́ best friend yín, kódà kó ní boyfriend, kó ti tó kó ní boyfriend, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá jáde lọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n tẹ́ bá lé mọ́mọ́ jù, á máa panic.
A máa fi nǹkan pamọ́.
A máa keep nǹkan tó jẹ́ pé third party ló ṣẹ̀ṣẹ̀, ẹni tó jẹ́ pé òun gan ayé títí ẹ̀ gan báwo ló ṣe rí, òun lá máa bá yín ṣe ọmọ yín lọ́nà. Ẹ má jẹ́ káwọn third party, má jẹ́ kán ṣe ọmọ wa lọ́nà. Ẹ já fa ọmọ mọ́ra. Àwa alágbàtọ́ náà, ẹ fa ọmọ obìnrin mọ́ra, ẹ fà á mọ́ra, ẹ mú bí ọmọ yín. Ẹ wò.
Ọ̀rẹ́ ìyàwó mi ló lọ́rọ̀ tó tiẹ̀ sọ lórí àwọn alágbàtọ́ yẹn. Ṣẹ́rí àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá gbọmọ tọ́, wọn ò mọ̀ pé èèyàn mọ ọmọ tó máa tọ́jú èèyàn lọ́jọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fojú alágbàtọ́ wò, ẹ má fi wò. Àníyàn tẹ́ni ni pé ẹ fẹ́ tọ́mọ lẹ fi lọ gbà á níbi tó wà. Ẹ tọ́ ní ìtọ́ tẹ́ lè tọ́mọ yín, torí lè jọmọ náà ló máa padà wá sanjọ́ fún yín lọ́jọ́ alẹ́ nígbà tágbára ò bá gbé nǹkan kan mọ́.
Wọ́n bá bù sí àyàmúmọ́ra ni, kò ní fẹ́ kúrò nínú ilé òun, adúrópa ni, gbajúmọ̀ ló máa ń kọyàwó.
Ẹ ṣé, ẹ comment, ẹ share, ẹ dẹ̀ like. Radiant Waves náà la wà yìí, ilé funfun báláwo nínú ìdílé wa lọ́jọ́jọ́ Friday. Ẹ máa pàdé wa lórí ètò wa. Èmi náà lọmọ yín o, Mo dúpẹ́ Olúwa Àjọkẹ́ Àdè olófẹ́ mi dágbére fún wọn.
Orúkọ tèmi ò yí padà, Owólabí Muyideen Ọ̀jẹ̀wálé ni tí gbogbo wa ti mọ̀ bí ẹni mowó ni. Nínú ìdílé wa, ìdílé aláyọ̀, ìdílé wa ò ní dàrú, kò ní bàjẹ́.
Àmín.
Ní orúkọ aláṣẹ iléeṣẹ́ wa, ìkànnì wa ń bíbà, Owólabí Ọláìdé Ọláìdé, kí Ọlọ́run jẹ́ kí àrùn wọn pẹ́, kí iléeṣẹ́ náà kó máa ròkè, kó máa lọlẹ̀ o. Ẹ àmójú ẹ̀rọ wa náà ní àfúyẹ́, nígbà tí máníjà wa náà jẹ́ Portable, Mr Portable. So orúkọ tèmi náà ní Owólabí Muyideen. Ẹ lọ́ máa like, kẹ́ máa bá wa comment, kẹ́ máa bá wa share lórí ìkànnì wa Radiant Waves. Àwa ni tí ẹ̀yin ni tiwa. Ó tún dijọ́ mẹ́jọ.
Ó dàbọ̀.
Ṣùgbọ́n aláròjinlẹ̀ mú mọ́ra ni. Ìpìlẹ̀ ìfẹ́ ní kárò ká má kọ́ra wa o, ewu ibẹ̀ ọ̀pọ̀ lápọ̀jù kárò tọmọ. Àbùkù ní ooo bá àbùkù ní fàyà àkọ́kọ́ níbi kan tó bá ń fẹ́ lọ́kọ ọ̀la ní fọkùnrin.